Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú ààrẹ Kakanfò, ààrẹ Gani Adams tó ti wà nílé ẹjọ́, ọ̀rọ̀ mọ̀ bá ibòmíì yọ lónìí nílé ẹjọ́. Ẹ wo argument yẹn lágbára. Ààrẹ lòun fẹ́ gba 5 billion pé olóyè Ìgbòho bà wọ́n lórúkọ jẹ́. Bákan náà lẹni tó jẹ́ agbẹjọ́rò Sunday Ìgbòho nìyẹn náà mẹ́nu kankan pé kò sí nǹkan tí ń jẹ́ sẹ́rí 5 billion tí ààrẹ lòun ó gbà yẹn, olóyè Ìgbòho ló tọ́ sí. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ nílé ẹjọ́? Máa gbé ẹ̀yin èèyàn wa, máa gbé yín débẹ̀. Ọ̀rọ̀ Portable yìí ó ti wá lágbára o. Ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn ni o. Ilé ẹjọ́ mọ̀ ní kí Portable kó lọ lóṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní oṣù 3 gbáko ni kó lò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé wàá lọ́gbà ẹ̀wọ̀n àbí ò lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ̀yin èèyàn, màá tún gbé yín débẹ̀. Àwọn ẹlòmíà máa wonder pé ìgbà wo tó náà tún gbé Portable? Wọ́n gbé Portable. Kódà àná yìí nílé ẹjọ́ ló gbé ìdájọ́ kalẹ̀ pé kí wọ́n sọ Portable kó lọ́ mọ́ lóṣù 3 lẹ́wọ̀n. Ṣùgbọ́n bó wàá lọ̀rọ̀ ṣe jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń rí fọ́tò ìyẹn Portable àti fídíò tó ṣe tó fi ń kọrin pé ẹ̀wọ̀n lónìí, ẹ̀wọ̀n lọ́la. Ó máa gbé ẹ̀yin èèyàn wá débẹ̀ jàre. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lónìí ní Lagos Island. Òjò tó rọ̀ lánàá, òjò àná, ẹ wò àwọn ọmọléèwé, ẹ wò, máa ṣe máa fún yín ní details yẹ. Ẹ sáà mọ share fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo èèyàn lá. Ẹ wo àkójọpọ̀ náà ni mo ní kí n tún gbé wá fún ẹ̀yin èèyàn wa o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì Àràbà wípé gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, a ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kó ju ẹ̀yin olólùfẹ́ wa kó fọ́ sí i. Ẹ jẹ́ kí n kúkú bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Ilé ẹjọ́ tí ń bẹ ní ìlú Ìbàdàn lónìí, court 15 ẹ o nílùú Ìbàdàn, wọ́n mọ̀ tẹ̀síwájú, ìyẹn high court ní o tí ń bẹ nílùú Ìbàdàn. Wọ́n tẹ̀síwájú lónìí lórí ọ̀rọ̀ ẹjọ́ tí ń bẹ níwájú ilé ẹjọ́ yẹn. Ààrẹ Kakanfò ló gbé olóyè Ìgbòho lọ ilé ẹjọ́ wípé olóyè Ìgbòho bà wọ́n lórúkọ jẹ́ o. Lórí kíni? Ṣé ẹ rántí fọ́nrán kan, voice note kan tó jáde ńgbà kan báyìí tí a ti gbọ́ ààrẹ Kakanfò tó ti ń bẹ èèyàn kan sọ̀rọ̀, tí wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀? Fọ́nrán yẹn go viral gan-an nígbà yẹn. Fọ́nrán yẹn òun ló lọ̀rọ̀ fi di ọ̀rọ̀ ilé ẹjọ́. Kí wá ló wá ṣẹlẹ̀ gangan? Ààrẹ Gani Adams ló lọ ilé ẹjọ́ o wípé kí ilé ẹjọ́ pé olóyè Ìgbòho ti tẹ ẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀, ó bà ń ló kọjẹ́. Kódà wọ́n tún ká fọ́nrán ohùn òun sílẹ̀ pẹ̀lú èèyàn kan táwọn jọ ń sọ̀rọ̀ wípé eléyìí dẹ̀ tako òfin tó ń dáàbò bo ẹ̀tọ́ ẹni, wípé bó ni wọ́n ṣe ká ohun òun lẹ̀ láì ṣe pé wọ́n sọ fóun. Ló bá sọ fún ilé ẹjọ́ pé ilé ẹjọ́ o, 5 billion ni mo fẹ́ gbà o lọ́wọ́ Ìgbòho gẹ́gẹ́ bí owó ìtanràn, kọ́rọ̀ yìí tó lè tán lẹ̀ o, Ìgbòho gbọ́dọ̀ fún mi ní owó yẹn o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò olóyè Ìgbòho náà nílé ẹjọ́ lónìí, òun náà bá mọ̀ dìde dúró. Ó ní olúwa mi, olúwa mi, olúwa mi, ó ní sẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí agbẹjọ́rò ààrẹ sọ, ó ní bí ìgbà téèyàn ń sọ̀sọ́kùsọ ni, ó ní ìsọkúsọ ni. Ó níbi tẹ́ ẹ̀ ti mọ̀ pé ó jẹ́ ìsọkúsọ rèé o. Ó lóun tó ń jẹ́ agbẹjọ́rò olóyè Ìgbòho, òun mú affidavit tó ń wá. Ó ní ẹ béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò ààrẹ Adams pé affidavit ti ẹ̀dá. Ó ní ṣe wá rí gbogbo tó ń sọ pé wọ́n ká voice ó ńlẹ̀, wọ́n ṣe kinní kan ńlẹ̀, wọ́n ní kò sí ti ń jọ bẹ́ẹ̀. Agbẹjọ́rò olóyè Ìgbòho, ìyẹn Mr Junaid Sanusi, òní ń sọ̀rọ̀ yẹn. Ó ní ẹ mọ̀ dá lóhùn jàre. Ó ní sẹ́ rí owó 55 billion tí agbẹjọ́rò ààrẹ ń béèrè, ìyẹn agbẹjọ́rò ti ààrẹ Adams ẹ o, Síkírù Akínrelé, ó ní sẹ́rí 5 billion tí ń béèrè yẹn, ó ní olóyè Ìgbòho lówó yẹn tọ́ sí. Ó ní lówó yẹn tọ́ sí. Sẹ́rí gbogbo tí wọ́n kàn ń sọ yìí, ìsọkúsọ gbáà ni. Ó nítorí ẹ má dá wọn lóhùn o. Adájọ́ náà bá dìde, ló bá sọ̀rọ̀ pé ẹ kò sí wàhálà, ẹjọ́ yìí á sún síwájú ni. Wọ́n ní ni wọ́n bá àjọ ẹjọ́ yẹn o, wípé tó bá di ọjọ́ 3 nínú oṣù keje ọdún tá a wà yìí làwọn ó gbé ìdájọ́ kalẹ̀ gangan o lórí wípé Ìbà Gani Adams gbé olóyè Ìgbòho lọ ilé ẹjọ́. Bí mo sì rántí fọ́nrán yẹn ń tòótọ́, voice note yẹn, tí ààrẹ ti sọ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹ̀yin èèyàn, kí lẹ rí ṣe léyìí? Ẹ gbọ́, Ṣé olóyè Ìgbòho ní 5 billion tọ́ sí, àbí ààrẹ Adams ṣó ní 5 billion tọ́ sí? Tọ́rọ̀ ti dọ̀rọ̀ lé ẹjọ́, ṣùgbọ́n adájọ́ ó ti sọ̀rọ̀, ó ní ẹ má worry, tó bá ti di ọjọ́ 3 nínú oṣù keje, ìdájọ́ àwọn ó gbé kalẹ̀ o. Ẹ o, bí yẹn ṣe lọ rèé lónìí o ní ilé ẹjọ́ High Court nílùú Ìbàdàn, látàrí ẹjọ́ tí ààrẹ Kakanfò pé olóyè Ìgbòho wípé wọ́n tẹ̀ tó àwọn lójúmọ́lẹ̀ o, wípé wọ́n ká voice àwọn lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ táwọn àtẹ̀wòyàn kan ń sọ láìsí pé wọ́n sọ fáwọn. Agbẹjọ́rò olóyè Sunday Igboho náà sì counter ẹ̀ pé kò sí ti ń jọmọ́ bẹ́ẹ̀, olóyè Igboho gangan ni kí wọ́n fún ní 5 billion. Bí yẹn ṣe lọ́nu, ọ̀rọ̀ tún wá dọ̀rọ̀ Portable báyìí. Ọ̀rọ̀ Portable yìí, ọ̀rọ̀ gbogbo yìí sàásẹ́ lórí alábàáhùn òun lọ̀rọ̀ Portable. Portable lónìí, Portable lọ́la, Portable lọ́túnla. Bẹ́ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí mọ̀nàmọ̀ wọ lọ lọ́rìn nípa ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú òǹkọrin ni King of Fuji Saheed Òṣùpá, tó ṣàjẹ́ wípé wọ́n padà gbẹ̀bẹ̀, wọ́n fi ilẹ̀. Now, lánàá òde yìí, lánàá òde yìí ni o ni wọ́n tún gbé Portable lọ ilé ẹjọ́. Kódà kó tó dà náà ìgan ni wọ́n ti gbé, ṣùgbọ́n wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ lánàá òde yìí, ìyẹn magistrate court tí ń bẹ ní Ifọ̀. Ibẹ̀ ni wọ́n fojú ẹ̀ bá. Látàrí ẹ̀sùn wo? Wọ́n ní lọ́dún 2022 wípé Portable bó ṣẹ̀ṣẹ̀ kan, wípé ó lu àwọn èèyàn kan, ó lù wọ́n lùkulù, ó fìyà jẹ wọ́n, ó assault wọn. Kódà wọ́n ní lórí process ìgbà tọ́rọ̀ yìí tún ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní ṣẹlẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lọ́jọ́ 18 oṣù kọkànlá lọ́dún 2022 ní nǹkan bí ọwọ́ aago 11 alẹ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lágbègbè tí wọ́n pè ní Ìlógbò ẹ̀ ò ní Ifọ̀. Wọ́n lò ní Portable ló ti ṣe ẹ̀sìn ọ̀hún. Kódà wọ́n ní lórí process yẹn pé Portable, àwọn nǹkan èlò orin lóríṣiríṣi ti studio, pé Portable tún ó tún kó lọ ni wọ́n bá ka àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún sí lẹ́sẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, ₦300,000 ni wọ́n fi gba béèlì Portable, táwọn ará ẹ̀, àwọn family ẹ̀ bíi méjì mẹ́ta tí wọ́n sì dúró fún un, tó fi di wípé wọ́n ní kí Portable kó mọ̀ tàtílé wá wá mọ̀ jẹ́jọ́. Wọ́n látìgbà náà ní Portable kò mọ̀ wá sílé ẹjọ́ mọ́. Wọ́n ní gbogbo ìjókòó tí wọ́n ń jókòó lórí ẹjọ́ òun pé Portable pé kò yà sí. Ìdí gangan rèé tí wọ́n wá fi ojú Portable tí wọ́n fi balẹ̀ ẹjọ́. Ilé ẹjọ́ wá dájọ́, wọ́n ka ẹ̀sùn kínní ẹ o, wọ́n ṣe kárẹ̀ o. Wọ́n ní ẹ̀sùn kínní, judgement rèé o. In the judgement, Chief Magistrate Ilo ruled that the singer was guilty of count one and two. Kí wàá ní bẹ ní count one and two? Wọ́n ní Portable ó fìyà jẹni ẹlẹ́ni, ó nà ń nàkúnà. Wọ́n tún gbà tó ti kà síwájú, wọ́n ní ó sáàwá wọn wá kí wà. Wọ́n ka gbogbo ẹ̀sùn ọ̀njọ́. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀sùn alákọ̀ọ́kọ́ pé ó lè san 10,000 tí ò bá fẹ́ lọ sẹ̀wọ̀n. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì, ó lè san 20,000 tí ò bá fẹ́ lọ sẹ̀wọ̀n. Kódà wọ́n níbi tí wọ́n ti ń rojọ́ ọ̀hún lọ́wọ́ nìkan lára àwọn ọmọ ẹ̀yìn Portable bó ṣe kó 30,000 jáde nu kíákíá, ló bá kó fún wọn lé ẹjọ́ pé owó rè àwọ Portable ò ní lẹ́wọ̀n. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, mo ti rí orin tí Portable kan sọ kọ. Ẹ wo orin náà rè, ẹ orin rè.
Prison na country, no vex. If I offend you, no vex. Kò sẹ́ni tó kọjá ẹ̀wọ̀n o. President ń lọ sẹ́wọ̀n o. Ọba ń lọ sẹ́wọ̀n o. Pásítọ̀ ń bẹ lẹ́wọ̀n o. Ìmáàmù ń bẹ lẹ́wọ̀n o. Babaláwo ń bẹ lẹ́wọ̀n o. Olówó ń bẹ lẹ́wọ̀n o. Hushpuppi bọ̀ lẹ́wọ̀n o. Bobrisky ló dàgò bí sẹ́wọ̀n tó fi ráwọn wọ́dà lẹ́wọ̀n o. Morocco nílàrú, mo já sáfèrè nínú prison.
Tí Portable ti sọ pé ẹ̀wọ̀n lónìí, ẹ̀wọ̀n lọ́la, òun ṣẹ̀ṣẹ̀ ti ibìkan dé ni wọ́n tún gbé ah ah pé ẹ̀yin náà wá wò, ṣé Portable yìí lójoojúmọ́ sáá kò wá sọ inú oṣù kan tẹ́ ẹ̀ ní gbọ́ pé Portable ni o, Portable ni o. Kọ́lọ́n kó ṣàánú ọmọ náà, kọ́lọ́n kó ṣàánú ẹ̀ ní. Ẹ̀yin tẹ́ bàbá rẹ̀, ẹ̀yin ẹbí rẹ̀, ẹ bá Portable sọ̀rọ̀, gbà lónìí, gbà lọ́la, ara ni mò ń fàbọ̀ sí, ara ní ń fàbọ̀ sí. Ṣùgbọ́n owó ìtanràn tán ni wọ́n ní kí Portable san, owó kékeré ni, just ₦30,000 ni. Kíá ló kówó lẹ̀ ní tí ò fi ṣe ẹ̀wọ̀n oṣù 3 nìyẹn. Ìdájọ́ tí ilé ẹjọ́ dá kalẹ̀ nìyẹn pé kó lẹ̀wọ̀n oṣù 3 tàbí kó san owó ìtanràn lórí àwọn ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n kíákíá ló sáré kó owó lẹ̀. Ìdí nìyẹn tí Portable tí ò fi lọ ṣẹ̀wọ̀n, tẹ́ sí fi ń rí tó fi ń ṣe orin míì síta, tó ń sọ gbogbo ẹ̀, tó sà ń sọ gbogbo ẹ̀. Kọ́lọ́n kókó ọmọ náà yọ Portable. Ah, Ọlọ́run ló mọrú ẹ̀dá tó dá Portable. Ẹ o, ìkànnì Àràbà náà ní jàre. Ẹ̀yin èèyàn wa, ẹ máa pín fọ́nrán yìí kó máa kan àwọn èèyàn wa la. Bẹ́yìn ò bá sì tí ì subscribe tàbí kẹ́ ẹ follow wa lórí Facebook àbí orí TikTok ni, ẹ má gbàgbé láti follow, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí YouTube wa. Notification yín ẹ tàn lẹ́ o, kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn Latest update èyí tá a mú wá fún gbogbo àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí. A tún tẹ̀síwájú Àràbà Tẹlifíṣàn náà. Ẹ wo ohun tí ojú àwọn ọmọléèwé ti ń rí nílùú Èkó. Lagos Island lélẹ́yìí o, Lagos Island rèé o. Ó lágbára o, ó lágbára o. Gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Sanwó-Olú, ẹ wo ohun tójú àwọn ọmọ ń rí torí pé wọ́n fẹ́ wọnú compound school wọn. Ẹ wo mọ́tò garawa tí ń kó àwọn wọ inú compound school torí omi ti gba gbogbo everywhere, omi ti gba gbogbo everywhere. Lagos Island ó lẹ́ ń wò, ó lẹ́ ń wò. Ẹ̀yin èèyàn, ẹ share fídíò yìí dáadáa o. Ẹ wo struggle táwọn ọmọ iléèwé tí wọ́n ń struggle torí pé wọ́n fẹ́ wọnú iléèwé wọn. Kí ló dé fà á? Omi ti gba gbogbo everywhere. Iṣẹ́ ra àwọn omi yẹn tó wá ń somi lásán o, àwọn omi burúkú tí ò yẹ kó kàn yàn láàánú o. Tẹ bá rí àwọn omi yẹn bó ṣe ń rùn tó, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Ó lágbára o, ó lágbára gan. Ẹ wo fọ́nrán èrè, ẹ jájọ wò.
I was wondering what was happening here, how people just gathered. I now found out that these school children were trying to gain entrance inside their school premises. This is interesting. This is interesting. We're just at the beginning of rainy season, and this is happening. They are trying to gain entrance inside their school premises. Come, our very dark brother, please, you've been going abroad to help other children. Please come and help us here. This one dey your ṣòkòtò. Please, I'm tagging you. Come and help these children. This water is not healthy. You need to see the water. It's green. It's one greenish color. Eh? Please come and help. Oh, we need your help. We need your help. These children need your help. Please, this one dey your ṣòkòtò. Please.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.